Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. God bless you. Auntie Bukky Jesse. Sherry, you've been on social media for a long time, so we can all agree that we've already know your character or your traits or how you operate. Sherry, ẹ jẹ́ èèyàn kan tó jẹ́ pé when things are not going the way you want it to go, you automatically turn into a bully. If things doesn't align the way you feel it should align, you automatically turn into a bully. Okay, let us all agree that the only offense Iyabo Ojo made was to be gallivanting around Wunmi. Yàtọ̀ sí yẹn, can you put it on your conscience that she did any other thing wrong? You said she burned the kinní kan, she burned the blanket, she was one who gbogbo yẹn hearsay ni o. Yàtọ̀ sí pé a rí àǹtí Ìyábọ̀ pẹ̀lú Wunmi. One thing I respect about Ìyábọ̀ Òjó, kò kí ń support ẹ lẹ́yìn, ó máa ń dúró tán fún yàn ni. We all know that. Mo ní yàtọ̀ sí pé ó dúró tán fún Wùmí torí ó mọ̀ pé Wùmí need helping hand. Yàtọ̀ sí ìyẹn, what else did Ìyábọ̀ Òjó do? Ẹ dẹ̀ má gbàgbé, Wùmí náà ní legal team ẹ o. So Ìyábọ̀ Òjó cannot even make any legal advice to that girl. Her own legal team will take over. So whatever Wùmí is doing or did was from the advice of her legal team, not Ìyábọ̀ Òjó. Akàwé náà, gbogbo aláwa ń lo òyìnbó náà tó ti ní í ṣe pẹ̀lú ikú èèyàn kò ṣe ikú èèyàn. Aunty Ìyábọ̀ is not a lawyer, or she doesn't have that power to control a whole murder case, because I don't understand. Sherry, that is aside. Let's now go to the justice for Mohbad. This is the people that you have worked with, Aunty Bukky. Tẹ́ ẹ ti bá ṣiṣẹ́, tẹ́ ẹ ti jọ mọ́nú ròde, tẹ́ ẹ ti jọ trust ara yín. Now that they don't agree with your own point of view, you turn yourself into bully and you start bullying them. The same pattern tí mò ń sọ yẹn náà. You turn yourself into bully and you start bullying them. Aunty Bukky Jesse. Gbogbo èèyàn ò lè sùn kọ́ kọrí síbì kan. You can see this in a different way. Ó lè jẹ́ pé ọ̀tọ̀ ni. Let me tell you, you are seeing it from your own perspective. Ó lè jẹ́ pé ọ̀tọ̀ ni bí ọ̀rọ̀ ṣe rí, but you don't always give a space for pé what if I am wrong? You just feel like torí pé ẹ ti rò ó pé bí eléyìí ló ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ yẹn náà ló ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mú Wùmí ká pàdánù. You always don't. Òun ni mo sọ pé if you are a very very intelligent person, you should know that tó ń bá sọ pé kí Wùmí sọ̀rọ̀, in fact ilẹ̀ náà máa kún o. Side tiyín tẹ́ ń gbọ́ àti side bàbá Mohbad tẹ́ ń gbọ́, you have not been able to cross that bridge to the other side of the Wunmi side to hear her own side of the story. You have not. But all you want to do is that òun ló máa pa Mohbad. Even when the evidences are clear pé ọmọ yẹn ò mọ nǹkan kan, you just say that òun ló pa á sẹ́ẹ̀, òun ló pa á sẹ́ẹ̀. Tóbi tó tún débi pé tó jẹ́ pé you still went ahead to create another date for Mohbad. Ọ̀tọ̀ ní ìdí ọjọ́ tó kú, ẹ̀yin ò sínú ilé ní ọjọ́ tọ́mọ yìí kú. Ọ̀tọ̀ ní date tẹ́yin feel like. Update yín máa fi bá yín sọ̀rọ̀, Àǹtí Bukky. Ọ̀rọ̀ yín kì í ṣe ọ̀rọ̀ ọjà mọ́ níbi tó dé, ọ̀rọ̀ intelligence ni. Péyàn dàgbà, ìyẹn ò sọ péyàn gbọ́n o. And I'm not insulting you. I'm just saying that there are some things you used to do which is very, very bad. But at this age, ó yẹ kẹ́yìn náà lè sọ pé ẹ máa ń ṣe nǹkan bí ọmọdé ni. Ó yẹ kẹ́ lè mọ left from right. Kì í ṣe gbogbo nǹkan ní wìrìwìrì wìrìwìrì wìrì ká wá máa wọ́tọ́ sórí screen. You should be able to sit down and think for yourself. Why do you think the table turn if you are a smart person? Because it is clear to everybody, including Baba Mohbad tẹ́ ń gbèjà yẹn, pé none of you have the interest of the Alobas family, including Wunmi, including Baba Mohbad.
None of you. Gbogbo yín, ẹ kàn fẹ́ ṣe show ni, ẹ fẹ́ gba donation ni. It is clear. Ẹ ní interest àwọn people yẹn at heart. That is why ó fi máa ṣe yín bíi pé kẹ́ máa sọ pé tí ọmọ yẹn bá jẹ́ ọmọ Mohbad, you are not going to accept. So from the beginning, you don't want Liam to be Mohbad's son. That is it. So a fool, we already know that, ah ah, irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo lélẹ̀, kí la gbé, kí lẹ jù? You already concluded without the DNA being done pé Mohbad kọ́ ló lọ́mọ. Ká sọ pé gbogbo eléyìí tẹ́ ti ṣe tẹ́lẹ̀ àfún yín. Ṣe understand this? And this is not about supporting Wunmi or anything. Ká sọ pé eléyìí tẹ́ ti ṣe tẹ́lẹ̀ torí pé ẹ̀ ń bínú ni. But this is the time for you to find out the truth, and you say even if the truth come out, you are not going to accept. Ẹ jọ, ṣé ẹ ro ọ̀rọ̀ yẹn kẹ́ tó sọ? Even Mohbad's father gan will sit down and be like, "Ah, you are fighting for us to do DNA. This is the time for the DNA to be done. You said even if the results come out positive, you are going to say no, it's a lie, it's being manipulated." Does that even make sense to you yourself? You want to send everybody away. Aunty Bukky, tẹ́ bá lé Sanshitu lọ, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ fẹ́ lọ represent baba Mohbad ní court? Ṣẹ́yìn lẹ fẹ́ ṣe DNA wọn? Torí gbogbo èèyàn lẹ fẹ́ lé lọ. Are you the one that is going to do everything? And there are two DNA. I don't even know why you just feel like you have to attack. One in Nigeria and one outside Nigeria. So, tó bá tẹ̀ sọ pé okay, wọ́n manipulate Naija, èwo ni tí ẹ̀mí ọmọ ìlú tó fẹ́ gbé lọ o? Ṣé wọ́n tún lè manipulate ìlú míì ni? Ah ah. Inú ẹ̀ jókòó ẹrù ọ̀rọ̀ yìí náà. Ẹ wá lọ sórí wall yín. Because things are not going the way you want it to go. Ẹ wá kọ nǹkan tẹ́ kọ́ màá kà á sí. Torí I don't understand. Even after the grandfather of Liam made a statement tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ má forí yín wá kó ogun. If you don't understand something, ask me. That is what the man said, because at this point kò fẹ́ yé anybody mọ́ direction tí gbogbo yín fẹ́ lọ. Ẹ̀yin gangan fúnra wá ní anti-justice nsìn. Ẹ̀yin fúnra yín ní anti-justice. Kò fẹ́ yé anybody mọ́ pé what are these people fighting for, including baba Mohbad tó ń gba wájú, tó ń gbẹ̀yìn. Òun gan ti wá jókòó pé ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ sure pé justice ní wá. Because if you say you are looking for justice and you have the opportunity to get the justice and you say any justice being done, you don't want it, it's fake. Ah, come on now. A fool understand what that means. Ẹ jẹ́ nǹkan tẹ́ ẹ kọ sí Ìyábọ̀ Òjó. Mind you, have this at the back of your mind wípé Ìyábọ̀ Òjó ò sínú ilé níjọ́ tí Mohbad kú, tẹ̀ sí Nàìjíríà nígbà tí Mohbad kú. Kò mọ anything. After like a week àbí also some days ló mà tó lọ pé ẹ jẹ́ àṣàánú, ẹ jẹ́ àrọ ọmọdé yìí lọ́wọ́, ẹ jẹ́ àṣekínní. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ tí Ìyábọ̀ Òjó ṣẹ̀ ní gbogbo eléyìí ni. Because you see her with Wunmi. You okay, let me tell you one thing. Bí tẹ́ ẹ̀ ti gbọ́n ni pé ṣé mo pé Ìyábọ̀ can be supporting Wunmi underground. Kẹ̀dẹ̀ máa mọ̀. What if you did not know, but you know that obviously somebody will be with her? Kò lè burú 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 títí tí kò má kú ẹnìkan mọ́ ni. Ojú tó ti mọ́ ni rí kò ní sọ pé òun ò mọ̀ ni mọ́. Ọlọ́run ní jẹ́ ká wà nínú problem. Ìyábọ̀ ti mọ Wùmí tẹ́lẹ̀, so kò lè sọ pé òun ò mọ Wùmí mọ́. Ìyábọ̀ mọ Mohbad. Ṣé ń sìn tí Mohbad ti kú ni Ìyábọ̀ máa wá fi family ẹ̀ lẹ́ni? Ẹ máa ro ọ̀rọ̀ náà. Ẹ̀yin tẹ́ ń jà, tẹ́ ń wá justice, ẹ mọ Mohbad rí náà, ẹ pàdé ẹ̀ rí. Torí pé orúkọ ẹ̀ jáwó ni gbogbo yín ṣe lẹ́ṣẹ̀ dà wá bí ẹyẹ náà. Ẹ wá wo nǹkan tí Àǹtí Bukky tó kọ fún Queen Mother. Ó ní olórí burúkú ní ìmọ̀ nǹkan tó fèpè o. Ó ní mo sọ pé when you don't get what you want, you tend to just misyan. Queen Mother, I hope you can hear him properly here. Mohbad said 10 years I no see mommy. Báwo ni 10 years tí Mohbad ò fi rí ìyá ẹ̀, báwo ló ṣe ní í ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó? Ṣé wọn kẹ́yìn lẹ́kọ̀ọ́ kínní? Because I don't know the narrative you are pushing. Ẹni kí Queen Mother wá gbọ́ pé Mohbad sọ pé 10 years òun ò rí ìyá òun, ṣé Ìyábọ̀ Òjó ní ìyá Mohbad ni? Torí I don't understand. Ṣíṣe mọ̀, at this point I feel like we are matured enough to sit down and to write some things, and kí wọn náà tiẹ̀ kó méjèèjì, kó dá méjèèjì papọ̀, wá rí pé kò jọra. Mohbad said with his mouth pé 10 years òun ò rí ìyá òun. Ẹjọ́, báwo nìyẹn ṣe ní í ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó tó sọ pé kó wá gbọ́n sí báyìí? Àbí ṣé Ìyábọ̀ Òjó ló mú ìyá Mohbad kúrò lọ́dọ̀ bàbá Mohbad ni? Ṣé Ìyábọ̀ Òjó ló sọ pé kí ìyá Mohbad kó má dúró tọ́jú àwọn ọmọ yẹn? Ṣé Mohbad sọ pé Ìyábọ̀ Òjó, 10 years I no see you ni? Ẹ máa rí pé méjèèjì ò jọra. But just because ìkà tó ti kúnnú àwọn people ẹ̀ to attack somebody else, that is why ṣe rí pé two words, two sentence or whatever, kò jọra, kò síbi tó ti gbà jọra. Ṣé Ìyábọ̀ Òjó gan ni Mohbad ń refer sí nígbà tó sọ pé 10 years I no see mommy? So báwo ni ó ṣe pé Ìyábọ̀ Òjó ní olórí burúkú? We are adults, right? Ẹ jẹ́ a máa kà á síwájú. Ó ní, "But you came out last year and said he said money, not mommy. Whatever Mohbad said there na lyrics. He can mean it, he cannot mean it." Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣe àtàpàtà dìde tó dẹ̀ máa kọrin páwọn suffer, ìyẹn ò mean pé wọ́n mean it. This is lyrics. So tí òun ni mo sọ fún yín pé táwọn sọ pé kì í ṣe lyrics gan, he is not talking to Ìyábọ̀ Òjó. It's not. Àìmọye orin Beyonce, tá a bá wo lyrics ẹ̀, ọ̀tọ̀ nìkan tá à ń gbọ́, ọ̀tọ̀ nìkan tí lyrics sọ. So why do you say, "But you came out last year to say that he was saying money, not mommy"? Nǹkan tó bá wu Mohbad ní kókó, and we cannot use ibo náà ẹlẹ́tí gbọ́ tó ti ń fi lyrics tó ti fi ń dájọ́ ní court. I don't understand. Àfi tó bá yẹ pé òun confess sí bóyá murder, ó pààyàn. Ibo náà ti ń fi lyrics dájọ́ ní court? Kò sọ pé ìyá òun pa nǹkan báyìí, ìyá òun ṣe nǹkan báyìí, ìyá òun commit crime, àti money o, àti mommy o. Mohbad ló mọ nǹkan tó ń sọ. Ṣé ti understand this? Which still has nothing to do with Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, Ashana and Ìyá Mohbad, three of you will go and meet Mohbad. Ọlọ́run ò ní jẹ́. Àǹtí Bukky, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Reason tẹ́ fi ń ro kúrò àwọn people wọ̀nyí, especially kí lorúkọ ẹ̀, Wùmí, ṣé ẹ fẹ́ tọ́jú Liam ni lẹ ṣe ń ro kúrò ọ̀tá Wùmí? Ìyá Mohbad bímọ sílẹ̀. Ìyábọ̀ Òjó is just the newest grandma in town. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ fi ń ro ikú ro àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí just because you feel like they did not put you in their carcass or you don't get access to that woman, which is Wunmi? This is why you are trying. Aunty Bukky, ah, ẹ burú gan o, ẹ burú gan. Ẹ ní evidence. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wá dọwọ́ bọ ìyá Mohbad, ìyàwó Mohbad àti àǹtí Ìyábọ̀ lọ́jọ́ wá dọwọ́ bò tán fi pa Mohbad? Ṣé àwọn ló pa Mohbad tẹ́ fi ń ro kúrò wọn ni? Torí I don't understand. Àbí àwọn ló tún cover justice? Torí àǹtí Ìyábọ̀ jẹ́ ilé ẹjọ́, àbọ̀ jẹ́ investigative journalist àbí crime kinní kan táwọn kan, àwọn ló máa investigate. Ṣebí wọ́n ti interrogate Wùmí tó hàn rí nǹkan kan tó sọ pé kó máa lọ́lé. Ẹ̀yin lẹ create oríṣiríṣi narrative. Bóyá ẹ ti wo Yorùbá fíìmù, orí yín ti burú, torí ẹ̀ lẹ ṣe ń create narrative tí ò ṣe bẹ́ẹ̀, and you want that to be true. You just assume that nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ nǹkan yẹn. Where is the proof of anything? Àtàntí Kẹ́mi tó ń ké kiri, none of you have a proof. Ẹ̀gbọ́n Wùmí gan tó ń ké kiri gan, wọ́n ní kó mẹ́rìí ẹ̀wà kó wá sọ tẹnu ẹ̀ nílé ẹjọ́, kò rí nǹkan kan sọ. Ẹ jẹ́ a máa kà á lọ. Ìyábọ̀ Òjó, Ashana and Ìyá Mohbad, three of you will go and meet Mohbad speedily for cutting his life short. Ṣe ti rí pé téèyàn bá ṣépè, ó ṣépè fún Ìyábọ̀ Òjó, òun ló tún cut life Mohbad short. Ó ṣépè fún Wùnmí, òun tó bá yẹ pé inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí kò sí anybody tó pa Mohbad. Ẹ jọ̀ọ́, orí elépèlépè ń lọ. Àǹtí Bukky, orí elépèlépè ń lọ. Torí even gan Bíbélì sọ pé, Bíbélì, ọmọ pásítọ̀ ní kẹ́ wádìí ohun gbogbo dájú dájú dájú. Nǹkan tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ fojú ara yín rí báyìí, ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Àǹtí Bukky, orí elépè lèpè ń lọ.
This is so so absurd. Like, ibo lẹ fi máa ronú ná? Ṣé ìdí lẹ ti máa ronú ná? Hmm? Ẹ jẹ́ àká síwájú. Wọ́n ní three of you will go. Ọlọ́run ò ní jẹ́. Kò sẹ́ni nínú wọn tó máa kú. Ìyá Mohbad ò ní kú, Wùmí ò ní kú, Ìyábọ̀ ò dẹ̀ ní kú. Kò sí kú kankan tó máa pa yín tọmọtọmọ. Ẹ ní kú. Anybody tó bá ṣépè ikú fún yín, ẹni yẹn ló máa kú tọmọtọmọ, tìrantìran ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àká tán. Ẹ̀yin olórí burúkú obìnrin tí wọ́n fi ń ṣépè fún obìnrin, Àǹtí Bukky, ṣé ẹ̀yin náà fi ń gbàdúrà fóbìnrin? Àǹtí Bukky, ẹ̀yin náà máa kó àwọn family member yín, ẹ kọ orúkọ wọn jáde pé kán lọ pa wọ́n lé babaláwo àbí ibo náà ń kó wọn lọ́ngbà yẹn. Ṣé ẹ̀yin náà lọ fi ń ṣàdúrà fóbìnrin? Tá bá sọ pé òkè wọ́n fà wọn yẹn ṣépè fóbìnrin, ṣé wọ́n lè fi irú Bukky Jesse, wọ́n lè fi ṣàdúrà fún? No, ìbéèrè ò fàjà. Ṣé mo, before you point fingers at people, ẹ̀yin náà ẹ wora yín náà kẹ, ask yourself, look at yourself. Ṣé wọ́n lè fi yín gbàdúrà fún yín? Ẹ wá ké pè fáwọn ọmọ ọlọ́mọ. Ah, Àǹtí Bukky, ṣe rí nǹkan tẹ́ máa fi jẹ lọ? Àdàbí tó bá mọ̀ nípa ẹ̀. Ṣe gbọ́ nǹkan tí mo sọ? Ṣùgbọ́n tó ò bá mọ̀ nípa ẹ̀, tẹ́ẹ̀dẹ̀ ṣèwádìí yín dájú tí ò dá yín lójú, tẹ́ẹ̀dẹ̀ ké pè fáwọn people wọ̀nyí, Àǹtí Bukky, èpè yẹn máa jà yín ni o. That is it. Torí tán bá tẹ̀ sọ pé òkè, ká wá sọ pé ká kúrò ní spiritually, ẹ jẹ́ á lọ physical evidence, ẹ fi mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló pa Mohbad, wọ́n jọ gà lọ́rùn lẹ́ẹ̀kan, ìyá Mohbad ga Mohbad lọ́rùn, ó yẹ wá present ẹ̀ ní court. Ṣe mọ̀ pé ẹ̀ ní ibi tó tí mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn gan, ẹ̀yin gan, ẹ̀yin ló yẹ kán gbé lọ sáró, kán release Lizzy, kán gbé yín lọ sáró. Ṣe mọ̀ pé ẹ̀ ní? So kí wá ní ẹ̀rí tẹ́ ẹ lè fún wa pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló pa Mohbad, yàtọ̀ sí feeling yín wípé ẹ̀ torí pé wọ́n ṣe báyìí torí ẹ̀ ní? Ṣé nǹkan téèyàn fi máa ń dájọ́ nílé ayé nìyẹn? Àwọn èèyàn lè grieve bó bá ṣe wù wọ́n. Obìnrin tọkọ ẹ bá kú, ẹ ṣáà ti pa ni. Gbogbo obìnrin, ẹ lọ béèrè, obìnrin tọkọ ẹ bá kú, kó jẹ́ kó jábọ́ látòkè, èèyàn tó ti bá jàrí ló máa sọ pé ẹ ṣáà ti pa. Bóbìnrin ṣe máa ń ṣe nìyẹn. Ẹ lọ béèrè dáadáa. They've taken him away from me. Ẹ ṣáà ti pa ni. Obìnrin tọkọ ẹ bá kú, especially tó bá mọ̀ pé ọkùnrin yẹn ní ìṣòro pẹ̀lú anybody, nǹkan tóbìnrin yẹn máa kọ́kọ́ sọ nìyẹn. It happens everywhere. Tẹ́ bá sọ pé ìyẹn lẹ fẹ́ nínú hold against me, ẹ rí nǹkan fi hold ẹ o. Òun ni mò ń sọ fún yín pé tó bá dá yín lójú pẹ̀lú gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́, gbogbo ẹ̀gún tẹ́ ẹ gé yìí, orí yín ló máa lọ. Tó bá dá yín lójú, ẹ fún wa ní proof kan wípé àtìyá Mohbad o, èèyàn tó bímọ ẹ̀, àti Wùmí tó bímọ fún Mohbad, àti àǹtí Ìyábọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀jọ́ dáwọ́ pọ̀ tán pa Mohbad. Ẹ fún wa lẹ́rìí ẹ̀. Tẹ́ ẹ bá ti ní, gbogbo ègún tẹ́ ẹ rí, gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ yìí, orí yín ló máa lọ tọmọtọmọ yín náà. Ẹ rí i pé wà fẹ́ a dẹ̀ mọ̀, gbogbo wa dẹ̀ mọ̀ bá ṣe ń wora wa yìí wípé àwọn people yẹn ò mọ anything pa ẹ̀. A dẹ̀ jọ mọ̀. Torí òun ni mò ń sọ pé ẹ ti pọ̀ jù, kẹ́ má lè fún wa ní evidence ẹyọ kan, ẹyọ kan. Gbogbo aládẹjọ́ mọ̀ báwọn people yẹn wọn ò mọ̀ nǹkan kan. 2 years going 3 years, right? 2 years plus Mohbad kú, àṣànà lẹ́sìn kígbe. Ah, it is well. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ bá feel about this video down below. God bless you. Have a wonderful.